Kàyééfì ńlá ló jẹ́ fún ọ̀pọ̀ àwọn èèyàn, bẹ́ẹ̀ làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú sí àwọn òṣèré tíátà ilẹ̀ Yorùbá, pàápàá gbajúmọ̀ òṣèrébìnrin ní Ẹniọlá Àjàó, lórí nǹkan tó ṣẹlẹ̀ níbi ìṣàfihàn fíìmù ẹ̀ tuntun tó ti ń polongo, ìyún Beast of Two Worlds, tó wáyé ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday tí í ṣe ọjọ́ 24 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ìní ariwo ìṣàfihàn fíìmù Beast of Two Worlds tí Ẹniọlá Àjàó tó ṣe ni ló ti gba àgbòrò. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn gbajúmọ̀ òṣèré tíátà ẹni wọ́n ran ọmọbìnrin náà lọ́wọ́ tí wọ́n bá ń gbé sórí ẹ̀rọ ayélujára tó ń polówó ẹ̀ pé káwọn èèyàn jáde kàn wá wo sinimá náà. Ṣá o, lásìkò tí ìṣàfihàn fíìmù náà tó wáyé ní ìlú Èkó èyí tí wọ́n ń pè ní premiere, níṣe ni ìṣẹ̀lẹ̀ èyí tó bí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá nínú ó mà ṣẹlẹ̀ níbi ìṣàfihàn fíìmù náà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Níṣe ni ọ̀dọ́mọkùnrin kan torúkọ ẹ̀ ń jẹ́ Idris Okuneye tó ti sọ̀rọ̀ ẹ̀ di obìnrin lójijì báyìí, èyí tó gbogbo ayé mọ̀ sí Bobrisky, inú náà mà wá síbi ayẹyẹ tó múra bí obìnrin tó ń pe ara ẹ̀. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ wípé níbi tí Ẹniọlá Àjàó tó ti ń ṣe àfihàn fíìmù yìí ni wọ́n ti ṣètò pé àwọn yóò fún obìnrin tó bá múra dáadáa jù wá síbi ètò náà, àwọn yóò fún ní ẹ̀bùn mílíọ̀nù 1 náírà. Nígbà tí àwọn onídàájọ́ tí wọ́n yóò sì gbé ìdájọ́ wọn kalẹ̀ lórí àwọn obìnrin tó múra, ló bá di pé Bobrisky, ìyún ọ̀dọ́mọkùnrin tó ń pèrè ní obìnrin náà mà mú gẹ́gẹ́ bí obìnrin tó múra mú jù. Níṣe ni ariwo ńlá sọ tán fún Bobrisky ní mílíọ̀nù 1 náírà, tí ariwo sì ti gba orí ẹ̀rọ ayélujára pé irú pálapàla wo rèé, báwo ni wọn yóò ṣe máa fún Bobrisky tó jẹ́ ọmọkùnrin tó ń pèrè lóbìnrin ní àmì ẹ̀yẹ obìnrin tó múra mú jù. Wọ́n ní pẹ̀lú ètí Ẹniọlá Àjàó tó jẹ́ kán ṣe níbi ìṣàfihàn fíìmù yìí, wọ́n ló tàbùkù bá àṣà Yorùbá. Wọ́n ní bí ìgbà pé èèyàn ń fi kí ọkùnrin sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin, kóbìnrin sọ̀rọ̀ ẹ̀ dọkùnrin, kí ìgbà pé èèyàn fi rinlẹ̀ ní nǹkan ṣe ń bẹ̀. Olóyè kan jẹ́ kí Bobrisky ká mọ̀ pé kò lè kópa níbẹ̀ nítorí pé ọmọkùnrin ní gbogbo ayé mọ̀ọ́mọ̀. Ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú ètí Ẹniọlá Àjàó ṣe yìí, tí àwọn òṣèré tíátà lọ́kan òjọ̀kan tó láwọn gbé èdè, àṣà àti ìṣe Yorùbá lárugẹ náà wà lórí ìjókòó, wọn ní bí ìgbà èpè wọn ránṣẹ́ sí àwọn ọ̀dọ́ àsìkò yìí pé ní tí Bobrisky ó ń ṣe dáa àti wípé àwọn afóǹtẹ̀lù ni. Ní báyìí, inú burúkú ló ń bí àwọn èèyàn sí Ẹniọlá Àjàó àtàwọn gbajúmọ̀ òṣèré tíátà kan tó wà níjókòó níbi tí wọ́n ti ń fún Bobrisky tó jẹ́ ọmọkùnrin tó déédéé sọ̀rọ̀ ẹ̀ dòbìnrin, tó ti ń fún ní àmì ẹ̀yẹ obìnrin tó mọ ara mójú, kódà tó tún gba ẹ̀bùn mílíọ̀nù 1 náírà.